Fẹ́ẹ̀rí ní àwọn ìránṣẹ́ Ọlọ́run náà, ó yẹ kí wọ́n máa
Alẹ́ ẹsẹ̀ jí ni, ẹsẹ̀ jí ni, ẹsẹ̀ jí
Àdáwà.
ó dáa mo ti.
ni, àdáwà, ẹsẹ̀ jí ni, ẹsẹ̀ jí. Ẹ máa tọrọ yín lọ, ẹ máa tọrọ yín lọ.
Ẹ̀yin Ọláwálé, èyí tá a wá ń bá bọ̀ òun tí ká lè bá wa kọ ẹ̀gúnlẹ̀.
Ẹ jẹ́ jẹ́ àlọ́ lé kíni. Ẹ jẹ́ àwà.
Ibi Nàìjíríà dáadé, àwọn tí wọ́n ti ń ṣe à ń bá ní tukọ̀ orílẹ̀-èdè bọ̀ náà láti gbà kó tó di pé èèbó ó yọ̀ǹda òmìnira fún wa.
Abẹ́ ìbò gòkè. Wọn náà wọ́n tó kó bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀.
Àyàdúpẹ́ Ọlọ́run tí mú ọ kú ò, àwọn náà sì fẹ́ kú ń bẹ̀, ẹ̀rọ ọ̀fẹ́ kú ń bẹ̀.
Wọ́n ti ẹ̀rọ ogun ronú àti kúrò. Ẹbí ẹ̀ tí ẹ̀sùn fún gàdé ẹni bọ́ tòrò lù àbí nǹkan jò ní. Àbí kílẹ̀ gbé náà máa tiẹ̀ mọ́.
Bọ́ńtò òkè ni àbí too young to rule alọ́ ọgbọ́n nǹkan kan too young to ṣé too young to rule náà gbé àbí kiri náà?
Ẹ wọ́n ti gbé náà. Too young to.
Irọ́ wọn ni not too young to rule ni.
Ọyọ náà ti kó bẹ́ẹ̀.
Àwọn ẹ̀ you're not too young to. Nígbà tẹ́ ẹ̀ bá sípá, ẹ sá máa jà kí kẹ́ ẹ máa jà ká.
Ẹ tí mi mọ̀ pé ṣe too young to rule. Ẹ tí mo mọ̀ tí ṣe too young òní Ṣèyí Mákindé wa. Ẹ wo bó ti kún ọmọ, ẹ wo kọmíṣánná wa fún ètò eré ìdárayá.
Olóbòfin mu ọmọ èké nu born to rule, not too young to rule.
Bọ́ńtò rúlù bó ti pé náà ni, bó ti pé náà ni.
Born to ìpínlẹ̀ kan ní mọ̀ ń jẹ́ bẹ́ẹ̀, born to rule àbí kí wọ́n pè àbí wọ́n ní
Ẹ bá ìwé báwọn tó ọjọ́ ìṣòro.
so ti yé ọ nísìn.
Bàbá kan bẹ mo fọkọ̀ bò láti rí nígbàdàn wa yìí náà. Ó ṣiṣẹ́ fẹ̀yìntì gẹ́gẹ́ bí ọ̀gá ẹ̀ka owó ní iléeṣẹ́ kan tí gíláàsì dùn gbọ́ngbọ́ngbọ́n nìbàdàn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wá pè é lẹ́yìn tó ti fẹ̀yìntì tán, wọ́n á jíṣẹ́ Ọlọ́run. Wọ́n á lọ pèpè wá bá wọn ṣiṣẹ́, wọ́n á ń fún un nípò. Rọ́bà lóun ọ̀fẹ́, a kàn ń bá a jà lọ́wọ́ báyìí.
Wípé kí ló dé tó ń kọ́?
Kí ló tó ń kọ́ nígbà?
Kí ló tó ń kọ́?
Ó ní gbogbo òun ti ṣe, òun ti gbìyànjú.
Ó ti
Wọ́n láwọn ọmọ kéékèèké ló kú ẹgbẹ́ náà. Ẹ̀rù ìgbà táwọn ti bẹ̀rẹ̀ tàwọn láti bí ọmọ ọdún 25, 27, 27. Táwọn sì tún wá wà mẹ́rin sí ọgọ́rùn-ún ọdún.
Àbí
Àwọn ọmọ táwa wá bí nìṣẹ́ àwọn ti ń wọgbọ̀n ọdún ẹ̀ ṣiṣẹ́.
ẹ ò rí sẹ́ẹ̀, àwọn ní akóòrò hánu yìí, kìkì rúgbọ̀n wọn jẹ́, kìkì rúgbọ̀n ní, kìkì rúgbọ̀n ní, bí wọn ò ní rúgbọ̀n irun orí wọn àìhí ni.
Ẹ sì á ń sọ wípé irun ní ìsìn nǹkan wẹ́ẹ̀rí o, ẹrun ni o. Mo ti ẹ̀bí ọmọ mi lánàá, mo ní wá náà ìwọ onírun gbọ́n. Ọlọ́rọ̀ ọ̀run gbọ̀n lélẹ̀.
Kìkì rúgbọ̀n ní àwọn ọmọbìnrin wa ní ìsìn, kìkì fóònù ni.
Wọ́n gbé wọn tuntun ọdún rẹ̀ bọ́ǹkì ẹ̀wọ̀n àdá bí wọ́n sì rí ẹ̀wọ̀n àkí ọ àwọn ọmọ gbọ́.
Wọ́n kí ọ ńgbà táyì àgbà bá kọ̀ tẹ́ ẹ̀ bá fi orí ìtàgé lẹ̀.
Ọlọ́run jẹ́ ní wọ́n gbé fóònù lẹ̀, èyí ò jẹ́ ń wọ́n ń géjì ọmọ ọlọ́mọ.
Bí ẹ bá sí fóònù ni wọ́n wà para wọn ni, owó láti para wọn.
Wọ́n para wọn bí àbí kí ló dé? Ebi ń gbà tẹ́yìn wà, ebi ìwé 10 lẹ fi ń bẹ̀rẹ̀ iṣẹ́.
Ẹ̀yẹ yẹ sukùsàtì
Lẹ́yìn wọn ṣiṣẹ́ lọ, bọ́ bá ti lọ sùkúrú ó tún padà, bọ́ bá ti lọ sùkúrú ó tún padà.
level 4, ó tún padà sẹ́nu iṣẹ́, ó tún padà
Bẹ́ẹ̀ yẹn kúrò lẹ́nu iṣẹ́ ní ìṣẹ́ lọ yẹn yẹn nù.
ọlọ́tẹ́.
Kọ́lá báyé bá tójú àgbà bàjẹ́.
Àìmọ̀ wá wù gbogbo àgbààgbà ní ẹja bára wa sòótọ́ ọ̀rọ̀.
Ẹ̀yin àgbà,
Ẹ̀yin náà rèé o, ẹ̀yin àgbà,
ẹ jẹ́ kí àwọn ọmọ ẹ̀yin ó nípò.
ẹ jẹ́ wọn nípa ẹ sọ ẹ̀yìn, ẹgbẹ́ lárugẹ, ẹgbẹ́ fọmọ kéékèèké náà, ẹ jẹ́ wọn fi ọ̀dọ́ kọ́ bá yẹ kójú ogun nìkan láàmú ọ̀ràn wọn lọ.
Ẹ fà sẹ́yìn, ẹ fún ọmọ láàyè, ẹgbọ́n bọ́tòrú lúlẹ̀, ẹ jẹ́ wọn ẹ wá ní wọn lọ fi búrẹ́dì jẹ igá, àbí wọn ò ní sẹ́gbùrú ọ̀la.
Tí wọn ò ní báyé ni.
Ẹ̀yin lẹ́fàá o,
Ẹ̀yin lẹ́fà
wọ́n lọ sí àwọn èèyàn ládàá lórí nǹkan ọ̀nù nínú yàrá. Ẹ̀yin ni o,
wọ́n mú wọn kásì fowó fi nu ẹ̀jẹ̀ wọn.
ẹ̀yin ni Ọlọ́run ó sì bí yín o,
Ńgbà tẹ́ ẹ̀rọ wọn lágbára, ńgbà tẹ́ ẹ̀kọ́ tẹ́ ẹ̀ fi pò lẹ̀, ńgbà tẹ́ ẹ̀ mọ̀nà tẹ́ ẹ̀ ebi ìròyìn tá a máa kọ́ nípa ẹni tó máa nà lọ́yẹ ká tẹ̀lé wájà dínà irọ́.
Ọlọ́run ó bí yín o. Ṣé wọn lọ rìtáyà kan wọn lọ lé o, ó ti tó o.
Àlọ́ sùúrù sí wọn tí ì pé sí i.
Ok, ó ti gbàgbé orúkọ rẹ kàn bọ́ sí lẹ́nu, orúkọ rẹ kàn bọ́ sí lẹ́nu ní mọ́bìnú mọ́bìnú bí ìwé tó ọmọ bí wọ́n kàn bọ́ sí ó sì bọ́ sí lẹ́nu.
Ẹ mọ̀ pé sí ìjọba mò ń ṣe eléyìí ṣe political appointment. Sọ ara rẹ o, sọ ara rẹ o.
Ẹ mínísítà tẹ̀sí bẹ́ lẹ́nu yìí, ẹ máa lọ lé o.
Ṣé mínísítà? Ẹ mo ti gbé mínísítà lẹ̀, mo ti padà sí.
Ẹ ti dìbò tẹ̀wẹ́
Mo ti gbé ebi wọn náà gbèsè náà lẹ́jọ́ ni.
àtàrí ìdìbò mi sílẹ̀ ní ọ̀gbọ́dọ̀ ká bọ́yọ̀ la tí tágẹ́lì bí ṣẹ́jú wọ̀nyí la tí
Wọ́n tí tólú ẹ báyìí lè jẹ́ pé ọlọ́jọ́ pẹ̀lú ọjọ́ orí tó ń ṣe dáadáa kó lóde.
olúwẹ̀ wọnú
Àtàyè ló lóṣù bọ́ rojọ́ lọ́rùn.
Ọwọ́ Ọlọ́run lẹ́wà o.
Tó báyé bá tójú àgbà bàjẹ́, àìbọ̀wá wù wọ́n ní o, ọwọ́ Ọlọ́run ni o.
Dẹ́mọ́lá. Àìmọ̀ wàá wù wọ́n ni ọwọ́ Ọlọ́run lẹ́wà o. Ọwọ́ Ọlọ́run lẹ́wà o.
Tọ́ àwa máa fẹ́ lè ṣe lọ.
Ní táwọn òwú la ti rí.
Adúpẹ́ lọ́wọ́ Sunday Akíndélé kan o, adúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
A sì ń dúpẹ́ lọ́wọ́ Kazeem Mẹ́mẹ́, òun náà mẹ́mbẹ́ oníròyìn wa, adúpẹ́. Solomon Adéṣọlá rẹ̀ mú Beloski Àkùkọ ológbe irúgbó ìwé tí ó ti dínkù díẹ̀ ní ìsìn.
Owó ẹ̀jẹ̀ ń bà. Owó ẹ̀jẹ̀ ń bà lẹ́rù.
Àtàwọn ọlọ́mọbìnrin náà tán ọ̀run ní pẹ́ wọlé.
Igbó ẹ̀jẹ̀ ń bà lẹ́rù. Àwọn tóbi tóbi gbàgbà tóbi kẹ̀sì.
Àwọn tóbi ń bọ̀. Mo ti rí Doyinsọ́lá náà, òun náà kọjá ní ìsìn.
Ẹ̀ adúlẹ̀lú. Èèbó ni èèbó kú.
Obìnrin kan náà tó ń bẹ báyìí tí bọ́ọ̀mù èbó ò lè mọ̀
Ọ̀fọ̀ èbó fún èbó èbó ọ̀mọ́. Ìwọ ló ń bọ̀ ní ìdìbò àmọ́. Àwa máa sọ Yorùbá jẹ́ àmì.
fífọ̀ wọn fún ìbò sọlá sọ Yorùbá.
Àwọn máa fọ ọ̀fọ̀ fọ̀ fọ̀ àfọ̀fọ̀ fọ̀.
Adébọ́lá Adéníyí rèé òkú lájà á pàdé ńjọ́ mẹ́jọ lágbára Ọlọ́run ọba àṣẹ wà.
Wálé ìbáyé mi jẹ́ lágbára Ọlọ́run tó ti jọ́ mẹ́jọ kọ́ lọ́wọ́ sọ́pàdé wa.
Èṣù má ṣe mí, ọmọ ẹlòmíì ni ó ṣe. Èṣù má ṣe mí, ọmọ ẹlòmíì ni ó ṣe. Onílé oríta, ọmọ ẹlòmíì ni ó ṣe. Èmi ò gbèrò ìkà sẹ́nikẹ́ni. Mi ò gbèrò ìkà sẹ́nikẹ́ni. Olúwa kò ṣọ̀kan ní wa. Èmi ò gbèrò ìkà sẹ́nikẹ́ni.
Àmì òjèjì rédíò tí ó la fi wé Olúyọ̀lé FM, àwa ní bàbá.
You're about to listen to the hottest sound. 5, 5, 4, 4, 3, 3, 2, 1. 98.5 FM. Ibadan. You're listening to the Urban Frequency.
It's 11 o'clock. Good morning. Here's the news on the hour. The governor of Kaduna State, Nasir El-Rufai, has welcomed the deployment of special forces to quell violence in the southern part of the state. Governor El-Rufai, while addressing the special forces at the Sector 7 headquarters of Operation Safe Haven in Kafanchan, expressed confidence that insecurity in the area will be nipped in the bud. The governor, who was represented by the Commissioner of Internal Security and Home Affairs, Samuel Aruwan, assured that the state government would continue to place priority on security as the backbone of sustainable development. In a statement issued through Aruwan, Governor El-Rufai formally welcomed the special forces to Kaduna State and southern Kaduna in particular after their induction. He added that failure to recourse to the law only worsens the situation at hand, advising that citizens must resort to available lawful means for arbitration and amicable resolution of grievances.
The chairman of the State House Corporation, Barrister Bayo Lawal, has decried the high level of encroachment of the corporation's land in some parts of Okeogun area of the state. Barrister Lawal expressed this feeling during a working visit to Igana, Okeo, Okaka, and Iseyin estates of the corporation. He said it was unfortunate that significant portions of the estates, especially in Igana, Okeo, and Iseyin, were developed without recourse to the corporation for allocation. Barrister Lawal, however, commended the traditional ruler of Okaka and the people of the community for preserving the corporation's land in their domain, while calling on various communities hosting the corporation's estates to put a stop to the act of trespass on government's land. The chairman hinted that necessary steps will be taken to correct the anomalies. He urged indigents of these communities home and abroad to partner the corporation to fast-track the development of these various estates. That's the news on the hour. Don't forget that Kiddies Challenge comes up right after the Yoruba news. Good morning.
Ẹ káàárọ̀ o, ìròyìn ní ṣókí la mú wá fún yín. Dámilọ́lá Owólabí lóníròyìn. Gómìnà ìpínlẹ̀ Kaduna Nasir El-Rufai ti tẹ́wọ́ gba ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n pín sípínlẹ̀ náà láti pinwọ́ gbọdọ̀ owóṣọ tó ń wáyé lemọ́lemọ́ lápá gúúsù ìpínlẹ̀ Kaduna. Gómìnà El-Rufai lásìkò tó ń bá ikọ̀ náà sọ̀rọ̀ nílùú Kafanchan fọwọ́ ìdánilójú sọ̀yà pé ètò ààbò tó mẹ́hẹ̀ lágbègbè náà yóò di àfihẹ́yìn tẹ́gun fiṣọ láìpẹ́. Gómìnà, ẹni tí kọmíṣánná fọ́rọ̀ ètò ààbò abẹ́nú Samuel Aruwa aṣojú fún, ní ètò ààbò ẹ̀mí àti dúkìá àwọn aráàlú jẹ ìjọba ìpínlẹ̀ Kaduna lógún. Ìdí nìyí tíjọba fi gbé ìgbésẹ̀ kànmọ́nkíá lórí ọ̀rọ̀ àgbègbè náà. Nínú àtẹ̀jáde tí Aruwa fi síta, gómìnà El-Rufai kí ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò náà káàbọ̀ sípínlẹ̀ Kaduna, pàápàá sí apá gúúsù ìpínlẹ̀ Kaduna. Ó gba àwọn aráàlú nímọ̀ràn láti tètè ké sí àwọn agbófinró bí wọ́n bá kẹ́fín ìwà ọ̀daràn tàbí àwọn ọ̀daràn. Wàyí o, alága àjọ tó ń rí sọ̀rọ̀ ilégbèé nípínlẹ̀ Ọ̀yọ́, Amòfin Báyọ̀ Lawal, ti gbárata lórí bí àwọn èèyàn kan ṣe ń gé lára ilẹ̀ àjọ náà lágbègbè Òkè Ògùn nípínlẹ̀ yìí. Amòfin Lawal fi àìdùnnú rẹ̀ hàn lásìkò àbẹ̀wò rẹ̀ sáwọn ọ́fíìsì àjọ náà nílùú Ìgànná, Òkè-Òò, Ọ̀káká àti ìlú Ìsẹ́yìn. Ó ní ohun tó burú jáì ni pé àwọn abala tó ṣe kókó lágbègbè náà, pàápàá nílùú Ìgànná, Òkè-Òò àti Ìsẹ́yìn, ni wọ́n ti kọ́lé sórí ẹ̀ láì fún àjọ náà lówó. Amòfin Lawal mọrírì orí adé tìlú Ọ̀káká àtàwọn olùgbé agbègbè náà fún dídáàbòbò ilẹ̀ àjọ tó ń rí sọ̀rọ̀ ilégbèé lágbègbè ọ̀hún. Nígbà tí alága náà ké sí àwọn agbègbè náà láti dẹ́kun gígé lára ilẹ̀ ìjọba, ó sọ di mímọ̀ pé àjọ tó ń rí sọ̀rọ̀ ilégbèé nípínlẹ̀ Ọ̀yọ́ yóò gbé ìgbésẹ̀ kànmọ́nkíá lórí ìwà tí kò bófin mu yìí. Bákan náà, ó rọ àwọn ọmọ bíbí agbègbè ọ̀hún nílé àti lẹ́yìn odi láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àjọ yìí. Èyí lópin ìròyìn ní ṣókí wà fún tàsìkò yìí. Ẹ ṣé tẹ̀ ń tẹ́tí gbọ́ wa.
98.5.
Oluyole 98.5.
Hello, children. Is learning fun? Kiddies Challenge is the program on Oluyole FM 98.5 every Saturday from
11 a.m. to 11:30.
It's engaging, engrossing, and enriching. Let's come together to relax and bring out the exceptional academic and socio-cultural skills. Kiddies Challenge. It's exceptional.
You're about to listen to the hottest sound. 5, 5, 4, 4, 3, 3, 2.
We go.
Listen all you want. It's always free. Thanks for showing us the way to better radio.
Here we go.
All right, everyone, it's a beautiful Saturday morning and it's the program Kiddies Challenge. And we are here this morning excited, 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 excited. Okay, so I need to inform everyone that from now on, we'll have the news in brief at 11. So after the news in English and Yoruba, it will be time for Kiddies Challenge. So when it's 11 and you turn on to Oluyole 98.5 FM and you're like, oh, they're reading the news. What happened to Kiddies Challenge? Don't worry. Just be patient. We're coming. Okay? So don't worry. Just relax. Stay tuned. And we will be here like we are right now. Okay, so not just Oluyole 98.5 FM, you can also join us if you are listening to Agilete FM 92.1 or Okeogun FM 96.3. Okay, and of course on Facebook, facebook.com/Oluyole 98.5 FM. So if you're ready, I'm ready. And we are about to do this. So let's do this. The numbers to call, 0805 500 9850 is the number to call to be a part of the program. 0805 500 9850 is the number to call to be a part of the program. And of course, I would like to say special thanks to our mommies and daddies, big uncles and aunties for supporting us and then learning with us. Okay, our first caller for today. Hello, good morning.
Hello, good morning, ma'am.
Good morning, darling. How are you?
I'm fine, ma'am.
All right, sweetie. What's your name? Where are you calling us from?
My name is Oladoyin Bisola from Eruwa.
All right, Bisola from Eruwa. How old are you?
I am 8 years old.
You're 8 years old. Okay, so you're ready for me. Who's working with you today?
Mommy.
Mommy's working with you today. All right, that's beautiful. Good morning, Mommy. Okay, so let's do this. What is the name of the president of Nigeria?
Muhammadu Buhari.
Okay, President Muhammadu Buhari. Okay, all right. Is it good to brush your teeth weekly? True or false? It's good to brush your teeth.
What?
It's good to brush your teeth weekly. True or false?
False.
False. All right. So, in a carton of biscuits containing 72 biscuits, 16 biscuits has been removed. How many biscuits do you have left?
56.
56. A quarter of 248 is what?
What?
A quarter of 248? One quarter of 248 is what?
52.
62. I need you to spell me the word courage.
ORANGE.
Actually, yeah.
POURAGE.
Ha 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 ha. Why you out of time again? And I heard mommy correcting that for you. All right, the number to call 080 50 5500 9850, 080 5500 9850 is the number to call. Hello, good morning.
Hello?
Hello, good morning, darling.
Good morning, ma'am.
Good morning. What's your name? Where are you calling us from?
My name is Agunjade Rachel. I'm coming from Osun State.
Okay, Rachel, you're calling from Osun State. How old are you?
I'm 10 years old.
You're 10 years old. Ooh, you're a big girl. Okay, so who's working with Rachel today?
My brother.
Your brother. All right. Good morning, brother.
Good morning, ma.
Okay, so let's do this. You need to complete these sentences for me, okay? And I'll give you options. Dash twins look exactly like each other. A, explicit. B, unidentical. C, identical.
Identical.
Identical, okay. The antonym of professional is what?
Repeat.
The antonym of professional is what?
All professional.
All right, actually, amateur or novice, okay?
Okay, ma.
120 by 8 is what? 120 divided by 8 is what?
85. 20.
Actually, 15, okay? Now, 2 ratio 7 equal X ratio, out of time, out of time. Ooh. Okay. So, 080 5500 9850. Hello, good morning. Hello? Are you there? Good morning.
Yes.
Oh dear. Sorry, call back. Okay, hello, good morning.
Hello.
Hello, good morning.
Morning.
Good morning. Good morning, darling. What's your name?
My name is Joshua.
Joshua. Where's Joshua calling us from?
Adesina.
Where is that located?
I'm 15 years old.
You're what?
14 years old.
You're 14 years old. Okay.
Yes.
All right. So who's working with Joshua this morning?
My brother.
All right. Joshua, I expect you to know that. Your brother doesn't have to tell you, okay?
Yes.
Okay.
Yes, Yes, ma'am.
All right. So if you're ready, let's do this, okay? Hello, are you ready?
Yes.
Okay, so let's do this. Now, what is the full meaning of GDP?
Yes.
Again.
Again.
The full meaning of GDP.
Again.
PV.
PVC.
GUP.
Hello?
Hello, can you hear me?
Yes.
Hello, Joshua.
You said what?
Hello?
You say what?
Joshua, I need you to call me back, okay? I need you to call me back so you can hear me clearly. All right, okay, and then when we're assisting, please Let's let the kids listen, okay? Let's all listen, all right? Okay, hello, good morning.
Hello, good morning, ma.
Good morning. What's your name? Where are you calling us from?
My name is Oladeniola from Erua.
Okay. So, how old are you?
I am 11 years old.
11 years old. Okay. So, who's working with you this morning?
Mommy.
All right. So, okay. Good morning, mommy. All right. So, let's do this. A dog barks. What does a cat do?
Ma?
A dog barks. What does a cat do?
Next question.
Okay. A sticky part of a flower that receives pollen during pollination is called what?
Again.
The sticky part of a flower that receives pollen during pollination is what?
Sigma.
Good. Okay. If m times bracket open minus 2 bracket close is 12, what is m? Find m.
Ma?
If m times bracket open minus 2 bracket close is equals to 12, find m.
4.
Out of time. Actually, it's minus 6. Okay? It's minus 6. All right, okay. All right, we need to wash our hands. I know we don't have much time, but we need to go wash our hands because that's also important. Staying healthy is important. So we have 30 seconds to go wash our hands, and we will be right back. All right, welcome back. I hope you washed your hands. Very important. Hello, good morning.
Hello, good morning, ma.
Oh, hello, good morning. How are you?
I'm fine, ma.
Oh, you sound amazing. What's your name?
My name is Jeremiah Ibrahim.
Oh, darling. How old are you? 6 years, right?
Yes, ma.
Okay, you're 6 years old. All right, who's working with you today?
My mommy.
Your mommy. All right. Good morning, mommy. Where are you calling us from again?
Olodo.
Olodo. Okay. I need you to give me an example of a pronoun.
Of a pronoun.
Pronoun, yes.
He, E, J, J.
Okay, you gave me he, she, all right. I wanted one, no problem. Okay, now, what is the plural of teeth?
Ma?
The plural of teeth. The singular of teeth, rather.
Two.
Tooth.
Two.
Tooth. Okay. All right.
Two.
Now, 30 plus 12 minus 2 times 2 is what?
80.
80. Good. Add 384 to 232 to 47.
I'm coming now.
All right. Oh.
616.
Yes, actually. Okay.
638.
Okay, but you're out of time, so I'm going to just leave it at that. It's actually 663, okay, if you add all those numbers together. All right, thank you for calling.
All right. Okay, we have another caller. Hello, good morning.
Hello, good morning, ma'am.
Good morning, darling. How are you?
I'm fine, ma'am.
All right. What's your name? Where are you calling us from? We lost that call. Oh dear. Hello? Oh, we lost that call again. Hello, good morning.
Hello, good morning.
I need you to move away from your radio.
Hello.
Move away from your radio. Hello, good morning.
Good morning.
Good morning. What's your name? Where are you calling us from?
My name is Emmanuel.
I can still hear myself, Emmanuel. You need to turn down the radio, turn it off, or move away.
I'm not hearing you, ma'am.
Okay, can you hear me now?
Yes, ma'am.
Good. Your name is Emmanuel. Where are you calling us from?
I'm calling from Shakingbon, from Magoro.
All right. Okay, how old are you, Emmanuel?
I'm now 15 years old.
You're what?
15 years old.
15 years old.
15, 15.
16. Okay, so who's working with you today?
I'm working alone.
All right. Okay. An insect with four wings is called what?
I'm not hearing you, ma'am.
An insect with four wings is called what?
Come again, ma'am.
An insect with four wings. What is it called? Okay, Emmanuel, I'm going to have to let you go because I can't hear you, you can't hear me, and the radio is just giving us funny feedback, okay?
Fly.
Hello, good morning.
Hello?
Move away from your radio.
What is that, ma'am?
Good morning. What's your name?
Good morning, ma'am.
Good morning, darling. What's your name?
My name is Mother Mark.
Okay. Whoa, who's screaming?
What is that, ma'am?
Mark, where are you calling us from?
I'm calling from Agope.
Akpete. Okay, who's working with Mark today?
My brother.
Your brother. How old is Mark?
I'm 7 years old.
Mark is 7 years old. Okay, so is Mark ready?
What do you say, ma'am?
Are you ready? Hello? Wow. Wow. Oh, so sorry, so sorry, so sorry, so sorry, so sorry. Well, I think we can take one more call. We can take one more call. Hello, good morning.
Oh. Good morning, ma.
Good morning, darling. How are you?
I'm fine.
What's your name? Where are you calling us from?
My name is Elizabeth Buddha, and I'm coming from Elebu Ibadan.
Gideon, right?
Yes.
Okay, how old is Gideon?
6.
Gideon is 6 years old. Okay. So who's working with Gideon today?
Daddy.
Daddy is working with Gideon today. All right then. Good morning, Daddy.
Good morning, ma.
Okay, Gideon, let's do this. Mention two major sources of food.
Cash and protein.
Starch and protein.
Carbohydrate and protein. Carbohydrate and
What did you say?
Carbohydrate and protein.
Not classification of food. I mean two major sources of food where we get food from.
Cassava.
Cassava.
Actually, plant and animal, okay?
Yeah.
A young cat is called what?
Chicken.
Kitten. All right. I need you to spell me the word plants.
What? What?
Spell me the word plants.
P-L-A-N-T.
Okay, what about the word island?
ISLAND.
Did you say LEAND?
LAND.
Okay, Gideon, thank you. Anyway, that is our last caller for today. And we have a winner, and that is Jemima. That's our winner for today. Okay, so what I need you to do is give us a, we're going to call you rather. We're going to call your number, okay? So we'll tell you what to do when we call you, okay? All right, so that's it for today. Okay, all right, we're going to be back here on Saturday. Remember, after the news on Saturday, okay? The news will come at 11. After the news in English and Yoruba, we'll start the program. So when you hear the news, don't tune off. Just stay there. We'll be back, okay? All right, my name is Clara Otto, and of course, Auntie Toby has been of great help to us. Yes, thank you very much. And a special thanks to the management of the BCOS as well. Thank you so much to our mommies and daddies and uncles and big brothers and sisters. Thank you so much. Until next week, when we're back here, always stay safe, keep safe. Love you. Bye. Mwah.
Your prime time. Prime time. For those of you who do not know, you are listening to
98.5
Oluyole FM. Let's go.
Here comes the Big Bang.
The BCOS Bank, mouth-watering bundle airtime sales for adverts and announcements.
Additional numbers of public paid announcement belts on Oluyole 90.5 FM, Agility 92.1 FM, Okeogun 96.3 FM, BCOS TV on StarTimes Channel 113 and Go TV Channel 105.
24-hour television transmission plus an unbeatable radio network, an innovative landmark. Advertise, announce, and promote that product and or service at a go on three clear-cut FM stations, Oluyole, Ajilete, and Okeogun simultaneously. Yes, same time.
The BCOS Big Bang, the Big Bang that covers the entire Oyo State and beyond.
Please call the BCOS customer care line 0815 271 9250. The BCOS, a media giant in a class of its own.
Listen all you want. It's always free. Thanks for showing us the way to better radio.
Oluyole 98.5 FM.
Here we go.
Listen all you want. It's always free. Thanks for showing us the way to better radio.
Oluyole 98.5 FM.
Here we go.
You're still listening to Oluyole 98.5 FM here in Ibadan. The time is 11:30, and up next is the program Talk Your Own, Make Naija Better.
You see me, eh? I must talk my own.
Talk no be wahala o. Talk your own.
Me, I go talk am. You sef talk your own.
My voice, your voice, our voice.
Make we talk o.
Talk your own. Make Naija better.
Sharad Vivek Sagar, one young Indian business owner wey enter 2016 Forbes list of 30 under 30 social entrepreneur, bin talk say for too long, information, opportunities and resources have been constraints. They need to be the bridges. E be like big grammar, abi? No worry. In the course of today's show, you go understand am better.
Then they even engage citizens to let them know, say, look, oh, this tax wey they wan increase, oh, say e go take better for you. Now when they don't talk am, people react. Then they say, oh, yeah, man, I come go talk.
So for you now, do you get as much?
If I put am for naira and kobo, na tisi, sisi na e be, sisi, no reach anything.
How much information public office holders they share with citizens? Is it adequate?
A Representative of National Orientation Agency and two Nigerians will argue on that later.
Just look around you now. Are there acts of corruption where they happen around you? I be you think say corruption now for people up there, I be rich people them. You go here.
Just as you go still hear the criteria for anyone or community wey wan set up vigilante or collabo with police to check insecurity. And on that note, my name na Afi Basi, but you know now, if you call me Afi.
My name na Yakubu Abashia, but if you call me Yaksman for short.
Yes, and we dey welcome una to
Talk Your Own, Make Naija Better.
Make Naija Better.
Talk your own.
Mama sọ̀rọ̀ jàre, make I talk my own. Have you been watching our online drama called Commando, Commander of the Highway Special Forces?
And today edition, Stranger Jam Owner of House.
Pressure, sir.
Wait, wait.
Pressure.
Guy, who are you and what are you doing here at my office? And by the way, for that pressure, be careful, I'll arrest you for copyright infringement.
Sorry, Oga, you ask plenty questions. Should I go and get pencil?
Keep quiet, I'm talking to you as you are talking. I said, who are you and what are you doing in my office?
Oga Commando, I'm stranger.
I know you're a stranger. Doesn't this stranger get a name? I'm like, stranger, stranger. You don't have a name?
Yes, I am stranger.
Mr. Man, you either tell me your name or you get. Mashanu,
Sir,
Inspector.
what I am saying is that my name is Henry Stranger.
Are you serious? I can't believe it. Like I tell you, it's like you've never finished in this world. Your parents must be very wicked. You just give you surrender, something like that. Mashanu, Inspector Amaka, come and take this stranger out of my office. You think you are here to joke, are you?
Commando, sir, that is what I've come to tell you.
What are you telling me?
I've come to tell you that your two boys, they have been arrested, sir.
Yes. Oh, it's Mashanu and Kubewa you are calling boys? Who arrested them and why?
Officer boys, yes.
Who arrested them and why are you telling me officers boys?
The vigilante Oga said they did not come to pay homage when Mashanu and Kubewa came to the patrol in their area.
What kind of preposterous and cacophonical foolery is this? I can't believe it.
That is why I'm here, so that we will not encounter problem. You know, this is because the vigilante group has a new leader and there is a new management in place, so the few officers of the Highway Special Forces must show special respect. Otherwise
Otherwise what? You want trouble, Abi? Okay, I'll give you double. No, it's not a problem. Let me go there and find out who is this their new leader. When I find out, then he will know that this is what trouble look like.
Oh, Oga Commando, you don't have to go too far. The leader is standing right before you.
Where?
I'm the new leader. You can tell me congratulations, sir.
You mean you like this is the leader?
Yes, I'm the leader.
And you have the audacity to come to my office and tell me somebody to come and pay homage?
No, I just want congratulations, sir.
Oh, okay, I'll give you congratulations.
Nothing more.
You see that room there?
That's which of the rooms?
The bigger one, just go there. Go, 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 go. Just go, go. Go, yes, thank you. I padlock it. Thank you very much. Padlock it, thank you very much.
From inside or from outside?
Anywhere, just lock it. Just imagine.
Okay.
I can't believe this. Oh, so you have to go and follow through some kind of tedious process to do your work. These are people that are supposed to be working with us, and they are the one carrying high shoulder for us. Go. Don't worry, let me get my boys. When I come back, we will know how to do this thing very well.
I see the way to.
No, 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 don't worry. Keep waiting. Let me buy water for you.
Stranger, oh.
Are you a friend or a stranger to the police?
Correct question. E get some wey be say they not be friends of police, oh, but some others believe say they can help collaborate with the police to fight crime for their community. But this one, not be for mouth, oh. It is not by raising high shoulders. You know what I mean? High shoulder.
No, at all. No, like gra gra.
And causing cream, cram, crum.
No, Afi, hold on, hold on. Waiting down on me.
I don't know. I just felt like saying it.
On a serious note, for those of you who want join hand with police to take fight crime for your communities, or you want form vigilante groups, do you know there are rules and regulations to be followed? Let's join Michael Ashofo, who was in Yola, Adamawa State sometime in 2019. He spoke with the Deputy Superintendent of Police, Suleiman Yahaya Nguroje of Adamawa Police Command.
It is important for everybody to know, police cannot empower somebody to go and cause any act that may likely cause the breakdown of law and order. It is solidly the responsibility of the police to maintain law, but not to break law.
Police has been inviting people to come to them to give them assistance in keeping crime away from the society. And anyone that is coming in the name of vigilante or in the name of volunteer, police will accept him because that is what police has been looking for. So if somebody somewhere decided to maybe act or bring in his own interests to come into conflict with the public interest, the police itself cannot take it.
So what and what does any group that want to assist the police, what and what should they do? And two, what and what should the police be looking at in such group, to get the police approval, to carry out some form of community policing?
Yes, you see, there are criteria that one must have before police should accept him even to be a friend or assisting the police in fighting crime. One of the criteria is one, you have to be a sane person. You must be free from any crime. Because if you are criminal, there's no way you can fight crime. Then one has to know that the police itself is created by the law. And the police are operating within the context of the law. So in the course of doing that, whosoever that is coming to assist the police must limit himself within the ambit of the law. You understand? So in that, we may need somebody who is adult, somebody who can differentiate between good and bad, and somebody who has the ability and the capability to fight crime.
So when they are coming, what do they come with? What should they do when they want to approach the police to offer such assistance?
If you want to assist the police in your capacity as a vigilante or even member of police PCRC, what is expected of you, report to the nearest police stations to you. Then you submit your names, your photographs, your signature, your letter to the DPO, who will in turn ask the community leaders to give evidence of your good and bad character to the police. By the time police were able to have all these things at hand, then police now will bring you for some interviews and they will let you know that police are operating within the ambit of the law. And even if you are a policeman and you decided to break the law, then you will have it at the back of your mind, you will be arrested and be prosecuted for law to take its course.
Na so we hear am o.
Na so we hear am that time we Talk Your Own dey visit Yola.
So wetin you think about these steps wey the police officer list? Tell us, will this one make you to make up your mind to work with the police for security in your community? Text us now for the number
070 8282 1279. Please send only text message o. The number again na 070 8282 1279.
070-8282-1279. And if you check out the video version of Commando for our Facebook and Instagram page, BBC Media Action Naija.
2020 Grammy nominee Burna Boy coming up with the song Konibaje.
Kai, na small remain for am to win that time o. But na Angelique Kidjo collect am as winner for the best world music album. That category.
Afi, nothing spoil, nothing spoil.
Abi?
Look, as he don't talk, Konibaje, we still dey celebrate our own Burna Boy.
Na so.
Yes.
Èmi mo nílẹ̀, èmi mo nílé mi, ṣùgbọ́n wọn ò jẹ́ kọ́kàn mi ó balẹ̀. Ǹjẹ́ ó gba ìwé àṣẹ èmi mo nílẹ̀, èmi mo nílé mi sí ọ̀fọ̀ látọ̀dọ̀ ìjọba? Rárá o, èmi ò gba ìwé àṣẹ kankan, ṣùgbọ́n èmi mo ní nǹkan mi. Dandan ni o gbọ́dọ̀ gba ìwé àṣẹ èmi mo nílẹ̀, èmi mo nílé sí ọ̀fọ̀ látọ̀dọ̀ ìjọba. Ìgbà yẹn ló tó lẹ́nu ọ̀rọ̀ lórí dúkìá rẹ. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣètò bẹ́ẹ̀ ṣe gba ìwé àṣẹ èmi mo nílẹ̀, èmi mo nílé mi sí ọ̀fọ̀ látọ̀dọ̀ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú ìrọ̀rùn àti owó pínísí. Láàárín 60 ọjọ́ péré wàá rí sí ọ̀fọ̀ rẹ gbà. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣètò àwọn káàdì tó dàbí recharge card. Káàdì yìí lẹ máa kọ́kọ́ rà pẹ̀lú ₦6,000. Ìlànà bẹ́ẹ̀ ṣe lo káàdì yìí ti wà lára ẹ̀. Ìyẹn lẹ máa fi gba fọ́ọ̀mù. Ẹ lè rí àwọn recharge card yẹn rà ní gbogbo ìjọba ìbílẹ̀ àti ìjọba ìbílẹ̀ onídàgbàsókè tó wà jákèjádò ìpínlẹ̀ Ọ̀yọ́. Èèyàn 2,000 tó bá kọ́kọ́ wá yóò jẹ àǹfààní ẹ̀dínwó ìdá 15 nínú owó tí wọ́n fẹ́ san. Bákan náà lẹ tún lè lo sí ọ̀fọ̀ yìí láti fi ya owó. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé sí i, pè sórí nọ́mbà yìí: 0700 696 52637, 0700 696 52637.
Mission impossible. When the money come, people plenty come. When the money no dey, and I dey look my face, check up on Iná mi tó títàn. Iná mi tó títàn kò dẹ́ni bàjẹ́ o. Kò dẹ́ni bàjẹ́ o. Kò dẹ́ni bàjẹ́ o.
We're taking a short break. Short break. Talk Your Own. We'll be right back. You're back on Talk Your Own. Talk Your Own. Make Naija better.
My name na Yaxman, and you still dey on top Talk Your Own, Make Naija Better.
Amina Afi, and this na the show wey be like bridge wey dey connect you wey dey listen to those wey dey lead you for Naija public offices.
And one important part of leadership and public offices na information and communication.
Na im make we wan ask you this question. How much information and communication do you feel that public office holders give to you as a citizen of Naija about policies or things wey dey happen in the country?
Talk your own on this matter. Text us on top this number 07082821279.
Na my Naija, na your Naija o. So talk your own, make e better.
Okay, some of una don dey yarn on top this matter. On Twitter, we don see some people wey don send them own. The first person wey I dey see here na at K Kishinden. He talk say, no, they don't. They tend to play on the citizens' ignorance and nonchalance to impose policies on them. Second person here wey I dey see na at round 369. He talk say, no, they don't. They feel too big to do so.
For even Facebook, many people sef don talk their own, and make we just read some of the things wey dem talk. Abel Benson say, not at all, the communication gap between them is much. Itoro Orok say, they never do see the need. They often will let things deteriorate before they attempt to sugarcoat it and justify it. And finally, Alechenu Simon say, no way, they are too busy. So for wetin we don hear, this na people opinion on top social media. Okay, so we still carry this question from social media come enter this our show. So, and we get three Nigerians here. Mrs. Ruth Ogun, wey be Director of Public Enlightenment and Mass Mobilization for the National Orientation Agency. Then Mr. Kevin Fineface, wey like to introduce himself as a public good advocate, as he dey like to talk about wetin concern Naija people, and including